Rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo ojú tó ń wò mí pátápátá o, ojú tó lé, ẹ ṣeun, ẹ kú àdúrótì. A wà nílé bàbá wa, Professor Yekini Kọ́láwọlé Ọládẹ̀ẹ́ni Àjàó. Ilé wọn la wà báyìí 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 ní Ìgbòsè ní Ìkòròdú. Ilé wọn la wà. Ọlọ́run kó bá wa fọ̀run kẹ́ wọn, kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Iwájú tó kọjú sí, Ọlọ́run tó dáa. Èyí tó fi sílẹ̀, Ọlọ́run má yẹ kó bàjẹ́ láíláí. Gbogbo ọmọ tó fi sílẹ̀, Lateef ni, Quadri ni, àti gbogbo àwọn ẹ̀gbọ́n àti gbogbo àbúrò wọn. Àwa ń dúró báyìí, wọ́n ń dún ọ̀pọ̀ láti India, wọ́n ti dé airport báyìí. Àwa ń dúró torí pé ọ̀la ni wọ́n máa lọ sí wọn ní Ìsẹ́yìn Orò. Àwa náà wá ń dúró pé wọ́n fẹ́ ṣe prayer. Èrò pọ̀ níbà yìí rẹpẹtẹ, àwọn ènìyàn pọ̀, ọkùnrin, obìnrin, ọba, ìjòyè, àwọn eléré ńláńláńláńlá, àwọn ní tíátà, everybody ló wà bí, àwọn presenter wọ́n wà bí, wọ́n ń dúró de òkú bàbá wa. Ọlọ́run ọba Elédùmarè kó bá wa ṣe wọ́n jẹ́jẹ́, kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Iwájú náà kọjú sí, Ọlọ́run tó dà. Èyí tó fi sí, Ọlọ́run bá yẹ kó níbàjẹ́. Ọlọ́run kó bá ṣe kó ní ìsinmi fún wọn. Ló pọ̀ bí ẹ ṣe wọ ojútẹ́lẹ̀ ní bàjẹ́ fún yín láéláé. Ṣe mo dúpẹ́. Àti orúkọ tèmi ni Queen Nanda Laz Àwẹ̀ní Kewì, tí gbogbo èèyàn mọ̀ ní Àwẹ̀ní Oníwákà. Kò ní bàjẹ́. Ọlọ́run á jẹ́ kí ọdún á jìnnà síra wọn lágbára Ọlọ́run. Masha Allah bikudratillah ọlá kúlù wà láwù kan. Bisimilahi rahman rahim. Kúlù wà láwù ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín, àmín, àmín.
Orúkọ mi ni Ọ̀túnba Bẹ́wàjì Adékúnlé, Ọ̀túnba bá a sọ̀rọ̀ of Ìrẹsà-Adú Kingdom.
Ẹ ṣàlàyé lè.
A wà níbí lénìí láti ṣe ẹ̀yẹ kẹyìn fún bàbá wa tí wọ́n dolóògbé, ìyẹn bàbá Professor YK Àjàó. Àwọn aṣíwájú, lára àwọn aṣíwájú tá a rí níwájú ní entertainment industry tó fi wu àwa náà láti wà níbẹ̀. A dúpẹ́ pé ìgbé ayé tí wọ́n gbé, ìgbé ayé tí orúkọ wọn ò lè parẹ́, tí ọmọ ọmọ àrọ́mọdọ́mọ náà máa máa jẹ nínú orúkọ yẹn. Bàbá Professor YK Àjàó, wọ́n lo ìgbà ayé wọn láti fi ṣe impact. Wọ́n ní impact nínú ayé, wọ́n ní impact ní Nàìjíríà, wọ́n ní impact globally. A máa miss wọn púpọ̀ púpọ̀, but Ọlọ́run mọ̀ jù wá lọ. A nífẹ̀ẹ́ wọn, ṣùgbọ́n Ọlọ́run nífẹ̀ẹ́ wọn jù wá lọ. Bàbá Professor YK Àjàó, lágbára Ọlọ́run, iwájú tí wọ́n dojúkọ kò ní bàjẹ́, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kò ní dàrú. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Ọ̀túnba Bẹ́wàjì Adékúnlé, Ọ̀túnba bá a sọ̀rọ̀ of Ìrẹsà-Adú Kingdom. Thank you.
Orúkọ mi ni Mariam Rẹ́nikejì Ajéìgbé.
Báwo lẹ jẹ́ sí bàbá?
Èmi ni ọmọ bàbá.
Bàbá ni.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tẹ́ gbọ́n papò bàbá yín, báwo ló yẹ lára yín?
Ah, ó dùn mí gan o, mo ké o, torí alẹ́ gan ló pè mí láàrin òru pé daddy ti kú. Ìbànújẹ́ ńlá dẹ̀ ló jẹ́ fún mi torí mi ò lérò ẹ̀. Èmi àti wọn a sì sọ̀rọ̀ ní ọjọ́ 3 kó tó di pé wọ́n dákẹ́. Wọn ò dẹ̀ dágbére pé bóyá àwọn ń fi wálẹ̀ lọ.
Wọ́n tẹ bá yín sọ̀rọ̀ dágbére pé bí akin máa pálówè Pé mójútó ra ẹ o, kíní kan ọ̀gá kò ní ṣe ẹ o.
Rárá o, wọn ò bá wa sọ. Wọ́n kàn pè mí pé à, ọkọ mi, ṣó wà o? Àwọn ọmọ ẹ̀ ń kọ́ o? Ọkọ ẹ̀ ń kọ́? Àmọ́ daddy, àlàáfíà ni mo wà, ẹ̀yin ń kọ́? Wọ́n láwọn wà, àwọn wà dáadáa. Mo dẹ̀ bá bọ̀dá mi náà sọ̀rọ̀, wọ́n láwọn wà.
Ìyẹn ń sàlàtì.
Bẹ́ẹ̀ ni, bọ̀dá láti Àyìndé Àjàó Ajéìgbé, mo bá wọn sọ̀rọ̀, wọn ò dẹ̀ sọ kọ́kọ́ fún mi, àfi bí mo ṣe gbọ́ tán ní à, daddy ti kú o. Daddy kú kẹ̀, ọkú kẹ̀, àbí mi ò gbọ́ dáadáa ni? Mo tún lè láti pe àbúrò wọn, Tajudeen Abíọ́lá. Mo ní láti pè wọ́n pé à, pápá tì, ṣé lóòótọ́ ni daddy kú? Wọ́n ní bẹ́ẹ̀ ni o, bàbá yín ti lọ o. Ìbànújẹ́ ńlá ló jẹ́ fún mi o, torí pé ẹ̀mẹ́wàá ló máa ń pè mí, ló máa sọ pé ọkọ ẹ̀ ń kọ́ o, ṣé ẹ̀já o, ṣé kò sí wàhálà o? Màá ní rárá o, daddy, kò sí wàhálà. Nígbà tó wà láyé, daddy máa ní ọkọ mi, lọ bá mi ra àmàlà wá, àmàlà ni mo fẹ́ jẹ, àmàlà àti ewédú àti gbẹ̀gìrì. Ṣùgbọ́n wọ́n ti fi wálẹ̀ báyìí o. Ọlọ́run á dúró tì èmi, á dúró tì àwọn ẹ̀gbọ́n mi tó kù, á dẹ̀ dúró tì gbogbo ẹbí àti ará náà. Mo mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ wa o, àwa náà dẹ̀ nífẹ̀ẹ́ wọn, ṣùgbọ́n Ọlọ́run nífẹ̀ẹ́ wọn jù wá lọ. Ọlọ́run bá mi tẹ́ wọn sí afẹ́fẹ́ rere o. Ọlọ́run dẹ̀ bá mi pa gbogbo àṣìṣe wọn rẹ́ o. Àwa tó fi sílẹ̀ náà báyìí, ká má kú ní rèwerèwe o.
Kí lẹ máa miss papò wọn? Kí lẹ máa miss?
Ah, máa miss wọn o.
Pé wọ́n torí wọn ò lè ṣe kọ́ máa pè àti àwọn ọ̀rọ̀ wọn tó máa ń sọ. Ọkọ mi, ṣe jẹ́jẹ́ o, Àlàkẹ́ mi, má jà o, ìwà àtọkọ rẹ, má bọ́kọ rẹ jà o, ṣe jẹ́jẹ́ o, àwọn ọmọ rẹ ń kọ́ o, Àkànní mi ń kọ́ o, ṣó wà o, Àlàkẹ́ mi, ṣe dáadáa o, ṣe jẹ́jẹ́ o.
Ẹ pẹ̀lẹ́, ẹ kọ́ rẹ̀ yàn, Ọlọ́run àforíjì wọn.